Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀, gbogbo ọmọ Yorùbá ní tilé toko níbi kíbi tí gbogbo wa bá wà. Èmi tí bàbá onírùngbọ̀n bí irùngbọ̀n ewúrẹ́ ni mo tún padà sórí show. Wọ́n ní padà sórí show. Wọ́n ní ká náà sọ wẹ́rẹ́wẹ́rẹ́ díẹ̀. Ẹgbẹ́ tó ṣẹlẹ̀, mo fẹ́ sáré ṣe ní, mo fẹ́ ṣe kó snappy, màá kàn quote ẹ̀ point by point. I don't want to start to kí n máa sọ round, èmi ò fẹ́ ṣe yẹn. Fẹ́ kó yá, kó lè á wà direct. Ẹni tó bá listen kò ní, á lè gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Tó bá dẹ̀ mọ details, a lè máa, bó bá dẹ̀ ṣe lọ, a máa fi details kún. But details náà wà níbí lè náà jáde dáadáa. Nǹkan mo fẹ́ sọ fún yín ni pé ṣé rí mo mọ woman tó ń pè ní Dara yẹn. Ṣé rí woman yẹn? T-shirt ló jẹ́ kí n mọ̀ nígbà tí agitation bẹ̀rẹ̀. So tí mi ò tí máa agitate rárá, mi ò tí máa agitate rárá rárá. T-shirt ló jẹ́ mọ̀. So nígbà tó polówó T-shirt mo pè é ni mo ní mo fẹ́ ra T-shirt lọ́wọ́, bí mo ṣe mọ̀ nìyẹn. Mo dẹ̀ rí pé òun wà náà tó ń agitate nígbà àwọn Koiki, gbogbo set wọn yẹn nígbà yẹn àti Heritage. Owó Heritage mo kọ́kọ́ fẹ́ ra T-shirt, but mo pè kò gbé call. Ó dẹ̀ pè mí, so àti ìgbà yẹn ni mo wá rí pé mo lè get it faster lọ́dọ̀ Yèyé Dára, mo ṣe wá lọ rà lọ́dọ̀ ẹ̀. Bí mo ṣe mọ̀ ojú yẹn lọ. That's all. Then kejì, ṣé rí nígbà tí wọ́n lọ ṣe tọ̀ṣun yẹn, mọ́ Ọ̀ṣun àbí Ìbàdàn ṣá ni bàbá wa Sunday Igboho lọ, tó ń lọ ṣe rally yẹn. Ah! Èmi dẹ̀ wà lọ́lùdé nígbà yẹn. Ní ọjọ́ relax, mò ń wo lórí ibi táwa tá a ti ń ṣe fàájì. Ẹ gbà mí sọ fún ibẹ̀ ní ẹ̀mí agitation ti wọ̀ mí lára. Mi ò ṣe rí, mi ò ṣe live video rí, mi ò ní rí. Bẹ́ẹ̀ ló ibi tí ní beach tí mo wà, ibẹ̀ mo ti ṣe first video mi, ibẹ̀ ní ẹ̀mí ẹ̀ ti wọ̀ mí lára. Bí ẹ̀mí ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So nígbà tó yá, ẹ̀mí wọn ti náà mi mọ̀ pẹ̀lú ẹ̀mí mọ̀ anybody, mi ò ní nọ́mbà ẹni, ẹni tó bá lòun ní nọ́mbà kò sí, ẹni tó bá ní nọ́mbà kó bọ́ta. Ẹni tó máa ní nọ́mbà mi ò ju Dara àti Heritage lọ. Àwọn méjì tó máa ní nọ́mbà mi ni, kò sẹ́lómi tó ní nọ́mbà mi rárá. Mi ì sí nínú àwọn group tó máa ń dálẹ̀, tó máa ń ṣe meeting, mi ò sí nínú meeting rárá, mi ò join group kankan rárá tọ́. Mi ò ní, mo kàn ṣáà dá wà, mo kàn ṣe show mi bí, mi ò join any group. Even mi ò ń ṣe meeting, Yorùbá meeting pẹ̀lú ẹnìkan, no. Mi ò sínú group Dara pé bí a mo fẹ́ join kan wà nínú group ẹ̀, mi ò ṣe, mi ò ní rárá. Mi ò tí ì fẹ́ rárá nígbà yẹn. Because èmi kàn fẹ́ t-shirt kí n máa ṣe show mi lọ. So bí mi ṣe ń ṣe tèmi, tí má dẹ̀ ṣe show mi ń ṣe live, mo máa ti pre-record ara mi náà, màá kàn wá pín sínú gbogbo inú group àwọn Yèyé Dára, àwọn tó ń agitate Facebook, mi máa ń ṣe, màá kàn pé, màá kàn fọ́nká síbẹ̀ ní, that's all. Mi máa ń ṣe show mi nìyẹn. Mo dẹ̀ máa kàn sọ káwọn èèyàn subscribe sórí Jimmy Boy True Talk. Ó tán. So, mo ń gbà sọ bí kí ni ẹ ṣe ń lọ. Èmi ti rí contact, mo rí bàbá Ògúnríbidó, mi ò ní contact ní gbogbo yẹn, ẹ máa gbọ́. Èmi rí bàbá Ògúnríbidó ńgbà yẹn, mo rí pọ́n, bí wọ́n bá ìkọ́kọ́ ṣàṣẹ láàárín pẹ̀lú Gani Adams. Kò sí pé bá ti nù, wọ́n pera wọn lọ́rọ̀ kan ṣá. Èmi rí bọ́, mi ò mọ details ẹ̀, ṣé you get me, mi ò mọ details. So, èmi ẹ̀ pé Gani Adams ìgbà yẹn ló bú bàbá wa Sunday Igboho pé kíní kan tó wọnú gbó, wọ́n wá lọ ìṣẹ̀lẹ̀ gbé kẹ̀kẹ́ ìgbà yẹn ni. So kíní yẹn bí mi inú gan. So nígbà máa rí bàbá, mọ́ dé pé bàbá Ògúnríbidó yìí, àwọn náà ní, àwọn ní media kíní ìgbà yẹn, ṣé you get me sí, máa pé, ah, pé bàbá ibi tó ń lọ yìí wrong place ni. Ìgbà tó tún wá yá, wọ́n wá ṣe show lórí Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀. Wọ́n wá tún sọ̀rọ̀ Gani Adams. Bí inú ṣe, bí mo ẹ mọ̀, nǹkan pé, ah, sọ pé nǹkan tí bàbá yẹn ṣe, ẹ pé wọ́n ṣé nǹkan fẹ́ fẹ̀yìn gbẹ̀yìn gbọbẹ jẹ́ lọ fún àwọn ìran Yorùbá ni. So I didn't trust bàbá wa Fatai Ògúnríbidó. I didn't trust him. I just said the truth. I didn't trust him. So mo láti ṣe show fún pé, ah, káyọ̀ máa yọ àwọn tí ò bá dáa kúrò, ká bá tètè máa pariwo síta, bóyá wọ́n á dẹ̀ change. Ṣé you get me? So mi kàn ṣe fídíò, bàbá yẹn ò tiẹ̀ reply mi, kò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ tó gbọ́. Ó dẹ̀ gbọ́. Bàbá yẹn ṣe bẹ́ẹ̀ tí bàbá yẹn gbọ́n, ó ṣe bẹ́ẹ̀ tí ò gbọ́n tó ń pè lágbà nìyẹn. Ó ṣe bẹ́ẹ̀ tí ò gbọ́, ó dẹ̀ gbọ́, ó wo fídíò, ó gbọ́. You know? So bàbá yẹn ò sọ anything. So èmi kẹ̀dẹ̀, èmi ò lọ́ta, mi ò wá sí show kí n máa yẹ eléyìí dá, eléyìí ò dá. I'm not for that. I'm not for that. Just the truth. That's my show. It's called Jimmy Boy True Talk. Direct ni. Tí eyín tí mo bá fi bẹ́ẹ̀ ṣeré ń sìn, wàláhì, máa fi gé ẹ jẹ, máa fi ya yànnàyànnà bí mi ṣe wà ní. You have to be correct. That's my own life. So mo mọ ibi ọ̀rọ̀ Fatai Ògúnríbidó ló jẹ́ tún pé Dára ni mò ń bọ̀rọ̀ bọ̀ yìí o, ló jẹ́ tún pé Dára. So máa pe Dára, máa ní à, ẹ̀yin tẹ́ ń ṣe bóyá ó mọ òun pé òun wà náà àwọn media tó ń wà ń bẹ̀, kò mí ìdẹ́ nọ́mbà ẹnìkan náà, òun kan náà mo ní nọ́mbà bí pé mo ní tí mo ra T-shirt lọ́wọ́ ẹ̀. Heritage tí n bá pè, line tí Heritage náà wà, mi ò gbá tiẹ̀. Mo dúpẹ́ àwọn Gani Adams náà wà lọ́ndẹ̀, mi kàn gbá tiẹ̀, mi pé Heritage. Mo á pè òun.
Ṣé ẹ get nǹkan tó jẹ́ ń súnmọ́ Yèyé Dára nìyẹn. Máa pè, máa ní à, bàbá máa tán pé mi, irọ́ mo ti ẹ̀ pé kò gbé call. Máa fi voice note lẹ́ pé, à, èmi fẹ́ ṣe show, bàbá yìí, ó dà pé bí àwọn ni bàbá yìí belong sí gan ṣe, à, ó dà pé bàbá yìí gan pé kò ń ṣe titi wa o. Ìyẹn bàbá Ògúnrìbídó ni mo máa fi voice mail, mo máa send ẹ̀ sí Yèyé Dára. Ó wá pè, ó ní bàbá, mo ṣàṣàlẹ̀ fún un, ó ní bàbá ẹ tẹ́ sí lójú jọ. So kò dẹ̀ tí mọ̀ mi, kò mọ orí èèyàn tí èmi yẹ, kò mọ̀ mi, ẹ máa gbọ́, ẹ jẹ́ máa ṣàlàyé fún yín lọ. Mo dẹ̀ ṣe show, bàbá Ògúnrìbídó wọn sọ anything, wọn reply mi rárá. Ìyẹn lọ báyẹn. Ẹlẹ́ẹ̀kejì tí mo tún máa, à ń sọ̀rọ̀, à ń ṣe wọléwọ̀de o. Tí èmi bá kàn ṣe show, à ń pera, à ń ṣe wọlé, à ń ṣe ní mi sínú meeting ẹ̀, mi sínú group ẹ̀, mi sínú any group rárá rárá at all. Last minute mo ṣẹ̀ṣẹ̀ join group, òun ni Mega Rally. Mo ṣẹ̀ṣẹ̀ join group Mega Rally US, mo á join wọn. But kò tí ò àti mi ti join rárá nígbà yẹn, nígbà tí mò ń sọ yìí. So nígbà tí mo ń sọ̀rọ̀ Ògúnrìbídó, mi ti join Mega Rally, mi sínú any group, mi join any group rárá. Mo dá wà ní. So nígbà tó wá yá, mo wá rí show Yèyé Dára tó ti pé bàbá Gbẹ̀du, pé kí bàbá Gbẹ̀du pé kán wá, bàbá Gbẹ̀du wá polówó pé ó máa ṣe show kan, pé wọ́n á gbọ́ wọn ní wọn, wọ́n á gbọ́ kinní kan igbá wo bàbá sásùn pé gbogbo àtúkà nǹkan kan báwọn yẹn. So wá polówó ẹ̀ lọ́dọ̀ Yèyé Dára. Bí mi gbogbo wa náà kò ṣe, bí mi ṣe lọ sórí show Yèyé, show Gbẹ̀du, mo kàn rí pé nígbà máa fi dé ibẹ̀, mo kàn rí pé, à, bàbá wa Professor Akintoye lè ń ta sí náà, kí ló ń ṣe bọ̀bọ̀, ṣé ó ya wèrè ni? Bí mi ṣe sí ni. So bí ṣe ń get ń sìn, èmi ò ṣe pé normally bí mo ṣe mọ̀ pé ó ṣe show lọ́dọ̀ Dára, ó yẹ kí n pe Dára pé, à, máa ṣe show fún wa, mi ò pe rárá, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ kó bọ́ta, mi ò pe rárá. Mo ṣe show fún straight ni because mi ò ń ṣe hanky panky. Ẹ gbà mí sọ fún straight shooter lèmi, mi ò rán anybody, straight shooter, mi ò rán anybody. Mo ṣe show fún straight ni, mo ní kí ni wàá gbọ́ yẹn, mo tẹ́ bọ bàbá Gbẹ̀du lójú. Gbà ọjọ́ kejì, bàbá ẹ Dára kan pé, ah, ó kàn pè mí lórí aago láàárọ̀ kùtùkùtù. Ah, bàbá Jimmy, ah, ẹ ti báyìí bàbá yìí jẹ́ kẹ́, ah, ẹ ti tẹ̀sí lójú púpọ̀ ju kíní kan kíní kan, ah. Mo ní ẹ̀gbọ́rọ̀ tó ń gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu, gbọ́rọ̀ tó ń sọ lẹ́nu ni, ah, ó ní bàbá yẹn ò dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ ní bàbá yẹn, bàbá Gbẹ̀du ò rí báyẹn. Mo dẹ̀ ní òkè, ah, wọn bá sọ, tó bá tẹ̀ fẹ́ pé wọ́n fẹ́ kí bàbá gbẹ́ni tó jówó síta ni, kò ń ṣe ní method bó ṣe gbé kalẹ̀ yẹn. Ah, òun ta sí bàbá lọ́dọ̀ wa nìyẹn, bàbá ti wa nìyẹn, ò lè ta sí. Ẹni tó bá ta sí bàbá àti Sunday, Professor Akintoye àti Sunday Igboho àti Adéníran, àbáyín jà, ẹ gbà mí sọ fún yín. Láìpẹ́ èmi àbáyín jà. Táwọn kan bá ṣe nǹkan tó rẹ̀, máa tẹ̀sán lójú, máa sọ fún bí mi ṣe rí nìyẹn. I don't hide it. Mi pa ká máa gbé kan gbé kan, mi like ẹ̀. Àtàbá dúró ilẹ̀ Yorùbá, àní débi ọ̀kan. N fẹ́ ká stop gbogbo yàmà yàmà, òun lèmi dúró fún. So bó ṣe pé ẹ wá hàdí bàbá Gbẹ̀du mọ́ fóònù, àwa ṣe three way call, àwa mẹ́ẹ̀ta pẹ̀lú bàbá Gbẹ̀du. Bàbá Gbẹ̀du náà dẹ̀ ṣàlàyé, adẹ from there adẹ pa, mo dẹ̀ ní kọ́ máa rò pé màá gbé fídíò yẹn wálẹ̀, pé kọ́ bá dà pé màá dẹ̀ tún ṣe fídíò tí màá fi sọ̀rọ̀ kí ní yẹn á kúrò ńlẹ̀, kò ní sí pé bóyá àwọn máa gbọ́ fún ẹ bá ní òkè. Mo dẹ̀ gbé fídíò yẹn wálẹ̀, mo dẹ̀ á ṣe fídíò, àmọ́ nígbàgbọ́ mo ní mo dẹ̀ ṣe fídíò, mo ní sọ pé, ah, ó dà pé misunderstanding ni láàárín bí bàbá yẹn ṣe gbọ́rọ̀ yẹn lẹ̀ nǹkan kan báyìí. Mo ṣáà fọgbọ́n rún ọ̀rọ̀ kan, mo ṣáà kó má dà pé bóyá mi ò ṣe nǹkan, but really I did it from my heart, because nígbà tó ń pè mí, tí Dára pè mí àtàwọn mẹ́ta tá ṣe three tó sọ bẹ́ẹ̀ fún mi, mo ní I was happy pé bàbá yẹn pọ́n ní kò rí bẹ́ẹ̀, so inú mi dẹ̀ dùn, so I was okay. Fẹ́mi nìyẹn. I just want Yorùbá nation to be achieved. That's my own point, pé a lè bára wa jà ń sè bọ̀ ká tún continue, but àwọn kan wà pé tẹ́ bá bá wọn jà, ẹ lè ṣe pẹ̀lú wọn. Àwọn kan wà, ẹ jẹ́ máa ti máa gé kinní lọ. So ó dẹ̀ lẹ́ẹ̀kẹta tí màá ti kíní, ah, ṣé nígbà míì ó lè lo 3 or 4 months, à ń sọ̀rọ̀, à ń pera, à ń sọ lọ́rọ̀, à ń sọ lọ́rọ̀. Mi máa ń ṣe ṣù máa kàn pín ní mo ń ṣe nìyẹn. Ó kàn tún dé lẹ́ẹ̀kẹta ni Máyégún bọ́ta, gbogbo ẹ̀ ń dàrú ńgbà yẹn náà, ẹ̀rọ kówó jẹ before Máyégún nìyẹn o, gbé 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 ẹ̀kẹ́ Máyégún bọ́ta náà ńgbà yẹn tó ń wá account, ṣe account ẹ̀, wọ́n kówó jẹ, ẹ̀rù ń bẹ everybody tó máa kówó sí nǹkan kan báyìí. So Máyégún wá jáde, ah, máa ní, ah, ìlú táwọn tún lè béèrè o tó ń wà nù wọn. Ó ní kán nímọ̀, mi ò mọ anybody, mi ò fẹ́ mọ àwọn tó kù, mi ò fẹ́ influence. Èmi dẹ̀ like action ẹ̀ bóyá máa ń ṣe yẹn dára, bóyá máa ń ṣe ńgbà yẹn pé, ah, pé mo yẹ ó dúró tọkàntàn, but ẹ máa gbọ́ wíní wíní tó bá yá. So máa mẹ́sẹ̀ pé, ah, Máyégún yìí, báwo ni ṣó mọ̀ nípa lọ́ọ̀yà tó ń gbé wá yìí? Báwo ta tó ní lọ́ọ̀yà? Because awo mi ò sí nílé, mi ò léyàn nílé, mi ò lẹ́ni tó ń fún mi information Nàìjíríà, mi ò ní anybody dára at all. Bí ṣé lóòótọ́ ni mi dẹ̀ ń ṣe ṣó pé, ah, ṣé lóòótọ́ ni lọ́ọ̀yà tó ń fẹ́ gbà yìí? Mo wá mo fún ní voice kínní kí lẹ́nu kémi náà lára gan pé, ah, ṣé tó máa gbáwó náà máa wó adúró tán kó lọ nǹkan kan tá àríyàn kan ẹ mọ̀, ó kémi náà, everybody lára, ó kémi lára generally. So máa fún ní voice, máa tẹ kò mo pé kò gbé kọ, máa fún ní voice, ó wá pè padà. So ṣé ni ó wá pè mí láàárọ̀ ọjọ́ kejì nígbà tí show yẹn tán, ó wá pè mí láàárọ̀ ọjọ́ kejì ìdájí.
Ó pè mí, òun àti Yalámọ̀tẹ́, Yalámọ̀tẹ́ yẹn, mi fẹ́ sì sọ̀rọ̀ débẹ̀ yẹn, Yalámọ̀tẹ́ tó máa ń gbé kiri yẹn àti máa yẹn, mi ìrántí orúkọ máa wà láìtàlá, mi ìrántí orúkọ máa yẹn. Máa yẹn wà nínú ìlànà. Ó bá wọlé, máa nínú ìlànà náà bá ṣàlàyé pé bàbá pé àwọn mọ̀ pé Máyégún fẹ́ ṣe show, pé bọ̀tà àwọn ò mọ̀ pé ó máa béèrè owó, pé ó máa gbé gbowó síta. Mo dákẹ́. Mo ní bọ̀tà ẹ mọ̀ sí. Mo ní okay. Ẹ pé bàbá wa ṣègùn lọ síbi, èmi ò dẹ̀ fẹ́ kán dẹ̀ tí bá ṣègùn. Ibi tèmi ń lọ nìyẹn. Ṣé ẹ mo ní, a fẹ́ kán fi ọ̀rọ̀ owó dẹ̀ tí bàbá ṣègùn. Bí èmi ṣe lọ́bẹ̀ mi ni, bí mo ń sọ fún yín, bí èmi ṣe pé, kọ́ máa kó gbogbo wàhálà owó ẹ ń kó jọ pé kọ́ máa lọ yí mọ́ bàbá yẹn pé kí bàbá yẹn lè bá wa ṣiṣẹ́ yẹn dáadáa. Pé àti ẹ̀tún rẹ́ lómi tó tún jáde, tó tún náà máa fún wa lọ́nà mi, which is fine. So lọ́rọ̀ kan ṣá, ó ṣáà sọ nínú meeting yẹn, bàbá náà kó lè máa gbọ́ mi. Èmi ni Jimmy tó ń sọ fún yín, tájọ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Máyégún. Ìlànà ni máa yẹn wà, mi ì morúkọ ẹ̀. So jẹ́ sọ̀rọ̀, máa yẹn dẹ̀ sọ̀rọ̀, máa yẹn ò, ó ní Máyégún náà mọ̀ pé ó ń ṣe show ẹ̀, kò dé ta sí anybody. Èmi náà dẹ̀ rí bẹ́ẹ̀ pé subscriber Máyégún lèmi before tipẹ́tipẹ́. Mi máa ń wo Máyégún every time. Tó bá, ó máa ń pop up lórí phone mi every time. Subscriber lèmi lórí Máyégún already. Ṣé n get ń sìn? So máa yẹn wá sọ pé ó ní ẹ pé àwọn England náà, àwọn tún lè fún wọn bó ṣe ń lọ, àwọn ò lè mọ̀. So máa ní pé, máa yẹn bá ní pé, Máyégún pé ọ̀rọ̀ kíní lò kan, ó ń ṣe tiẹ̀ ni, tó bá dẹ̀ fẹ́ ṣe ọ̀rọ̀ kíní pé àwọn ò mọ̀ pé ó fẹ́ gbawó ọ̀nà gbowó. Ah, mo bá dákẹ́, mo bá ní okay, a bá ṣáà túká nínú kí ló pé conference meeting tá a ṣe, oníkú bá dẹ̀ lọ. So èmi sọ fún yín pé mo wà lọ́lùdé lẹ́mí Yorùbá Nation yìí wọ̀ mí lára. Èmi ò rí bí àwọn tó kù ṣe ń rí. Mo ìbẹ̀rẹ̀ ní bá wò, bá tún lè bá ní lẹ́mí Ọlọ́run fi, mi sọ pé Ọlọ́run, ó wà lọ́kàn pé, kíní yìí kò rí bẹ́ẹ̀. So ṣé nígbà tá a ti sọ̀rọ̀ yẹn, Dára expect kí n tẹ̀ sí Máyégún lójú. Ṣé ẹ get it? Ó yẹ kí n tẹ̀ sí lójú, bá kí n tẹ̀ sí lójú. Ọ̀kọ́ sọ pé èmi máa ń tẹ̀ sí, ó ní, òun mọ̀ pé bàbá pé máa ń tẹ̀ sí ẹ̀rọ anybody. Bóyá máa ń kì mí nìyẹn. Ṣé ẹ get ń sìn? So mo kàn wo mi ní, mo á lọ wò ó, mo farabalẹ̀, mo Máyégún náà bá wò ó. Tẹ bá lọ wo show tí Máyégún, máa sọ fún Máyégún, mo ní, ní kí Máyégún má gbowó. Èmi tó máa ní ní England yẹn, èmi gan prefer kan kówó fún England. Ẹ lọ wo show yẹn, mo ṣe fún Máyégún, mo ní màá ṣe, mo ta sí gbogbo àwọn tó ń kó ọmọ ṣàlẹ́, gbogbo ọmọ ẹgbẹ́ gbogbo ní ọmọ ṣàlẹ́ tí mo sọ, àwọn ọmọ Queen of ni mo ṣe ń pè gbogbo àwọn ọmọ Nàìjíríà tó wà bẹ̀ pé kí ló ń ṣe ẹgbẹ́ ṣọ́ra yẹn gan, ọ̀rọ̀ yóò ju 419 419, mo sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣe bọ̀ mo ní tán bá ní kí n wo nu wọn, èmi prefer kí n dáwọ́ sínú, ó wà nínú show mi, kò ṣe parẹ́, lọ wò ó wà ń bẹ̀. Mo ní màá prefer kí n fowó sínú Máyégún pẹ̀lú ẹ̀. Ṣe rí tí Dára gbọ́ yẹn báyìí, ẹ gbà, ó yọ gbogbo àwọn shows mi tí máa ń send sínú platform, ó yọ wọ́n dànù. So ibẹ̀ mo ti wá rí pé ṣé ọmọ yìí rò pé bẹ́ẹ̀ máa bá àwọn bú Máyégún àbí kí máa bú Máyégún? Ah, kò ń ṣe rọ̀, àgbàlèmí jẹ́, ò tí ì yé ẹni, àgbàlèmí jẹ́. Irùngbọ̀n òbúkọ tó pè yìí, ṣé o rò pé small thing ni? Ah, eléyìí ṣe colouring original bó ṣe bá wá nìyẹn. Èmi ò ṣàfúnra mi, ó kàn yí ẹni, but á yẹ tó bá yá, á yẹ láìpẹ́, ó tí kò yí ẹni. Ah, wọ́n ń forí làpáta náà, kí ló ń ṣe ẹ́? Bí mo ṣe mọ Yèyé Dára nìyẹn, ṣe ti get ẹ o. Ní bọ̀rọ̀ Máyégún. Ó yọ gbogbo kíní ìdàkúrò nínú platform. Tẹ́ni Ọmọlógo náà ṣe the same thing because mo ṣe show fún Tẹ́ni Ọmọlógo náà. Mo ń try like, tẹ́ bá àwọn show máa, tẹ́ bá rí àwọn show mi, ẹ lọ́wọ́ show mi lórí Jimmy Boy Truth, máa ń sọ ọ̀rọ̀, tẹ́ bá ti rí ibi tí wọ́n ti kọ àwọn agitator nǹkan kan, àwọn ni mò ń bá wí, kẹ́ yé jà, ẹ jẹ́ akóra wa pọ̀, ẹ yé búra yín mọ́, ẹ yé ṣọ̀tẹ̀ ara yín, eléyìí sọ show eléyìí. Mo ń sọ pé tẹ́nìkan tó máa gbé show kan fún gbogbo wa, ohun tó ní ká máa fi gbé kalẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, but the same thing lájọ ń sọ. Mo ń ṣàlàyé, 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 mo pa. Nígbà mo rọ́kà bòkò, mo wá tẹ̀ sí Dára lójú. Òun ni last show yẹn tó wọ̀ lára tí mo ní awuyewuye, ó wọ̀ lára. Ẹ gbọ́ fídíò, ẹ máa gbọ́ oríṣiríṣi, ó wọ̀ lára dáadáa. Mo gbá, èmi gan gbá, mi gan gbé, inú mi ṣẹ̀ṣẹ̀ ń dùn, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ó kàn lákínyẹmí ara ni, àsán wèrè lọ́mọ. Ṣé ẹ ń gbọ́ nǹkan mo sọ? Bí mo ṣe mọ Dára ni mo sọ fún yín o. À ń ṣe communicate, à ń sọ̀rọ̀. So nínú group tí mo wà, àwọn tó wà nínú group ẹ̀ tí mo mọ̀ wà ń bẹ̀. Nínú group tí mo lọ join, màá lọ join, náà màá lọ join group. Mo kọ́kọ́, mi fẹ́ máa dárúkọ àwọn yẹn, ẹ kú àwọn yẹn, mi fẹ́ hàn sí lára wọn. Màá ṣà join Mega Rally ní USA, n bá lọ join àwọn yẹn.
So ara wọn tó ń wà ń bẹ̀, wọ́n wà nínú group ẹ̀ tó ń jọ ń ṣiṣẹ́. So èmi ò tiẹ̀, mi ò mọ̀, mo fọlọ́run tí mo sọ, mi ò mọ̀, mi ò mọ̀ gbogbo àwọn tó mi ò tiẹ̀ mọ̀, mi ò tiẹ̀ mọ̀ pé ní mi ò mọ̀ rárá. Bọ̀ nígbà tí mo mọ̀, nígbà tí mo yín pé yẹn tí alámọ̀kẹ́ mọ́ wọn bẹ̀ tó sọ pé òun máa hard mi, mo sọ pé fẹ́ wá join group, àwọn oní group yẹn tí wọ́n group, mi ò join group yẹn dì sí. So ẹ jẹ́ cut àárín yẹn short. Ó wá rí pé mi ò ṣe fídíò fún Máyégún, ibi tí wàhálà tèmi àti wàhálà tí mo ti dọ̀tẹ́ ni. Èmi ò dé, mi ò rán yàn, mo sọ fún yín, mi ò rán yàn. So fídíò tí mo ṣe bẹ́ẹ̀ tí mo ní òwò tó wọlá kí yẹn mara yẹn. Ó rò pé ọ̀nà bá wí gbogbo ẹ̀ mọ́ra. Èmi máa sọ àṣírí ńlá kan fún yín. Ṣe rí tó ń dárúkọ bàbá lẹ́kìtì, tó ń yí gbogbo afárunwájú pọ̀, afamọ́tìpàkọ́, akókiní ẹ̀mí ẹ̀ ṣe á ju gbogbo ẹ̀ mọ́ra wọn. That girl, she's insane. Màá jẹ́ káwọn àyè mọ̀. Ṣe rí tí ẹ̀dá láyé kéèyàn máa ṣe dáadáa. Ṣe rí tí máa sọ̀rọ̀ yín láìda yẹn ni pé mo tí máa sọ̀rọ̀ fún yàn, mi ì sọ̀rọ̀ ẹ láìda, mo fẹ́ kó change ni. Òun ni gbogbo show tí máa ń ṣe fún gbogbo yín, tí máa ń ṣe pé ẹ̀yin tẹ̀yin ajé, ẹ̀yin là ń wò, ẹ̀ lè máa dà nǹkan rú. Ẹ̀ ń fún wa ní rẹ̀wẹ̀sì. Èmi náà agitate, èmi náà campaign. So a lè máa ṣe kó tó máa, ẹ jẹ́ ká jọ máa dábọ̀ àbá tó ń dà wá láàmú, tó ń jẹ́ ká fẹ́ gbalẹ̀ Yorùbá. Ibi tí point mi fẹ́ kí gbogbo àgbà ni wọ́n máa ta síra wọn, eléyìí mọ̀ sọ, eléyìí ní connection, eléyìí mọ̀ ṣe. Kò sẹ́yìn nínú wọn tó lè sọ pé òun fún mi information wọn, kò sí yàrá ìjà wọn tó lè yọjú, mi ì tí ì rò ẹ̀. Kò sọ Ọlọ́run ló ń fẹ́ mi, kò ń ṣe èèyàn. Ẹ gbà mí sọ fún yín. Ẹni tó bá wà Naija gan tó bá ní pé mo pè pé ní name anybody. Nọ́mbà bàbá mi ò ní, nọ́mbà Sunday Igboho, mi ì bá Sunday Igboho, mi ì gbóhùn ẹ̀rí lórí fóònù, mi ì gbóhùn Sunday Igboho lórí fóònù. Àfi tá a bá ṣe conference, tí n bá wà lórí meeting, tó bá join nígbà tó ń ṣe àwọn meeting káàkiri yẹn, ẹ̀hẹ́n, mo lè gbóhùn wọn kí n máa gbọ́ lórí ṣé gbogbo yín náà ṣe ń wo náà ni o. Bọ̀ pé mo bá bàbá Sunday Igboho, mi ò rí bàbá yẹn rí, mi ò pé bàbá Sunday rí. Bàbá Akíntóyè náà, mi ò rí bàbá yẹn rí, mo ti gbóhùn bàbá yẹn several times, but lórí conference náà ni, bá dẹ̀ ṣe ń wọra lórí TV náà ni, mi ò ní other way tí mo fi ń wo bàbá yẹn. Ṣé ẹ get mi? Ò ní nọ́mbà wọn, mi ì tẹ̀ súnmọ́ bí pé mo tẹ̀ fẹ́ mọ̀, because mi fẹ́ mọ̀yàn. I'm telling you, mi ò fẹ́ mọ̀yàn. Ẹni kí nìdí pé mi fẹ́ wà influence at all, mi fẹ́ wà intimidated at all, mi fẹ́ wà partial at all. Nǹkan tó ń ṣe mí nìyẹn. So I withdraw a lot. Tí n bá kàn sún síwájú ẹ̀, màá tún sún sẹ́yìn dẹ̀, because I don't want this attachment. Tẹ́gbẹ́ mi ní lè sọ nǹkan tí mo bá fẹ́ sọ sí ẹ. Tó bá dẹ̀ ń ṣe nǹkan tí ó dáa, I won't be able to cover. Màá máa cover àwọn irọ́ yẹn, mi ò fẹ́ sí level yẹn. Òun ló ṣe mo distance ara mi. Ṣé ẹ get? So mo kàn fẹ́ play. Ṣé ní nǹkan tó ń fa wàhálà ń sìn ni pé màá play voice mail, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́, because mi ò mọ bí kí wọ́n kàn cut látàrọ ni. Mo ti ṣe àwọn fídíò ètò ẹ̀mẹ́ta ó cut, mo tún bẹ̀rẹ̀ ni, but mo fẹ́ play nǹkan tó ń fa wàhálà tó fẹ́ fi pa bàbá lẹ́kìtì. Ìlara. Tẹ bá àwọn fídíò tí mo ṣe fún náà, ìlara yìí dára mò ń bá wí. Ìlara, gbogbo àìsàn ayé ló para ẹbí ọgbọ̀n àwẹ̀. Gbogbo ohun mò ń bá wí, ẹ gbà mí sọ fún yín. Ẹ mọ̀ ṣẹ́rí ẹni tó bá mọ̀ nínú group ẹ̀, iye lépè ni àwọn èèyàn ti sá. Ọmọ dára tẹ̀ ń wò yìí, ó ṣépè fún bàbá 80 years old tó pé nínú pension ẹni bàbá yẹn tó ń fún. Èmi wà náà tó bìdí ẹ dára. Èmi ń kówó fún wọn. Èmi ò ń ṣe ọmọ bá ní àtọrọ, ọmọ bá ní àwa ń ṣiṣẹ́ làwa, ọmọ náwó náwó làwa ni, àwa ń ná ni sínú Yorùbá Nation ni. Ìwọ tó bá sí àwa, ìwọ òdò ò lè jẹ́ ni o. Ó ní iye oṣù tó fi ń yọwọ́, almost a year tó fi ń yọwọ́ l'account mi, tó fi ń fún every month lórí gold tí mo san lórí ẹ̀, tó ń yọ every month lórí account mi. Kò wá ṣe, ó dà pé owó yẹn ló yí ẹ lórí. Mo kàn fi sọ $15, $15, $14, $99 náà ń yọ nínú account. Kẹ wá ṣe kéèyàn 100, ẹ wá lọ time tẹ, kẹ wá kó máa ríro owó yẹn, owó tí ò rí òun àtọkọ ẹ. Ọkọ ẹ tó fẹ́ jọba tí ò rówó jọba. Ìyẹn another story ni. I don't want to go on pride. Mo kàn fẹ́ sọ point tí màá tẹ̀ ṣe, àwọn point kókó kó mo fẹ́ ká sọ lórí show mi lè ní. Details bọ̀, ó pọ̀ rẹ̀ yẹn, ó pọ̀ rẹpẹtẹ. N tó bá lò mọ̀ ń pa mi gbé jáde, mo fẹ́ rí mi. N tó bá mọ̀ ń pa mi gbé jáde. So ẹ jẹ́ n play video nǹkan tó fẹ́ pa bàbá ń bàbá tó ń fẹ́ fún sí lórí bàbá Lẹ́kì. Tí wọ́n bá ti ní ìlara, ẹ lọ́wọ́ wọn fi omi lára tí mo ṣe kó jẹ́ èmi, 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 èmi. Ó fẹ́ mọ̀ ń pa everything, tó fẹ́ control everything good, everything must be on her table. Everything must pass on her table. Mi mọ irú ẹ̀dá báyẹn. I saw that on her. Mo kàn ń pè iṣẹ́ ọmọ yìí ṣe eré ni. Ẹ ẹ̀ẹ́dẹ̀ ìrànlọ́wọ́ kan tẹ̀rí yàn kó máa help, but àwọn ya alámọ̀ alábẹ̀tẹ́lẹ̀, gbogbo àwọn olè tó kó jọ yẹn, àwọn ìyá tẹ́ pé wọ́n rọ́mọ ọlọ́mọ tó ń wọ kòtò, wọn ò lè sọ fún wọn, dẹ̀ ń gbè lẹ́yìn ẹ̀. Ní alámọ̀tẹ́ òṣì, ó dẹ̀ máa tẹ́ náà gbogbo yín. Ẹ máa nǹkan tó fi ń lé, nǹkan tí tó fi ń lé bàbá lẹ́kìtì kiri o. Ẹ wò nǹkan tí bàbá yẹn sọ, bàbá yẹn ò sọ anything mọ́ ju gbogbo ayé ẹ bá wa gbọ́, máa play ẹ ni o. Kẹ gbọ́, kẹ farabalẹ̀. Voice note tó filẹ̀ ló ní máa play, kẹ gbọ́.
Hello, ẹ káàárọ̀, ẹ káàsán.
Ah, n fẹ́ gbé sí, ẹ jẹ́ n bá yín gbé sí Bluetooth kẹ́ lè, kó lè loud dáadáa. Nǹkan tí màá ṣe nìyẹn, kẹ́ lè gbọ́ dáadáa. So ẹ máa gbọ́ o.
Máa fún volume so that kò ní sí pé ẹ̀yin ará ilé, ẹ bá wa gbọ́, kẹ́ bá mọ̀ pé ọmọ yẹn need help. Èmi ò wá bu because èmi rí i pé ó need help ni. Ṣé ẹ get it? Ó need help, ẹ jẹ́ á help ẹ. Ẹ gbà mí sọ fún yín, kò ṣe pé bá mo fi wá bàjẹ́. Ẹ jẹ́ á gbọ́, ẹ máa rí, ẹ máa mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀, ẹ máa play, ẹ rí pé nǹkan kan ń ṣẹlẹ̀. Ẹni tó bá ṣe kí tó bá medical field, ẹ bá wa wò, tí máa parọ́, ẹ wo, ẹ máa gbọ́ nǹkan, kò yẹ tí gbọ́ nǹkan, ẹ máa gbọ́. Voice note ẹni o, I don't record people. Voice note yìí, òun ló ń jù fún mi fúnra rẹ̀ ní ẹ máa gbọ́. Eléyìí, a fi tú síta nǹkan tẹ́ bá mọ̀ pé nǹkan tó ń ta lára, tó fẹ́ fi pa bàbá lẹ́kìtì, tó fi ń condemn bàbá yẹn pẹ̀lú adúrú iṣẹ́ tí bàbá yẹn ń ṣe, tí wọ́n jókòó sí ìlú òyìnbó, táwọn bàbá yẹn náà ń forí lagbó, tó ń rìn káàkiri, bẹ́ẹ̀ rán wọn lọ bí bẹ́ẹ̀ rán wọn lọ àgbo, bẹ́ẹ̀ rán wọn lágbá, gbogbo àwọn rally tá a ṣe, bọ́n yẹn rìn káàkiri, bọ́n yẹn ṣe gbogbo ẹ̀, wọ́n fẹ̀mí wọn lẹ̀. Wọ́n báyìí ló ní pé kán máa ràn lọ́wọ́, ó ń jalè, ó ń ṣe gbá tí ò ní proof, tó bá ní proof gbé bọ́ta. Ọ̀rọ̀ mọ́tò bàbá yẹn, mọ́tò details wà lọ́wọ́ èmi náà, but kò tí ì yá ń sìn. Ẹ kàn gbọ́ ẹ̀kan tó mú káwọn ilé ẹjọ́ tó rẹ̀ máa farabalẹ̀ bá a gbọ́. Ohun Dára lẹ fẹ́ gbọ́ yìí.
Orúkọ tèmi ni Dára. Mo kí ẹ̀yin ìyá àti bàbá mi. Bàbá mi. Bàbá mi. Ẹ má bínú sí ọ̀rọ̀ kékeré tí mo fẹ́ sọ yìí o. Èèyàn tí ò bá dé understand, kó kàn wò ó ti ìkúnlẹ̀ àbíyamọ mọ́ mi lára wípé ara àwọn òbí kan náà èmi náà ti jáde. Mi ì dẹ̀ ní máa jókòó kí n máa fi gbogbo ara ṣiṣẹ́, kí n máa jìyà left, right, center. Mo notice nǹkan kan nínú movement Yorùbá Nation yìí. Mo fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin ẹgbẹ́ mi wípé èmi Dára, tẹ́ mo sí Dára Talk Show ọmọ yín, mo quit Yorùbá Nation, mi ṣe mọ́. Ìyẹn ò ní pé mi ní ṣe show, máa ṣe show. Of course, Nigeria government, èmi àti wọn jọ ní nǹkan, àmọ́ àfàdé. But Yorùbá Nation, mo give up because mo rí wípé interest tí oníkálukú fẹ́ rí bẹ́ẹ̀, òun ni everybody já fún. Máa ṣe àlàyé kékeré kan fún yín. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo nǹkan tí ọ̀wọ́ lọ́wọ́ bọ̀ ṣe, wọ́n yẹ ṣe pé ìtàn ṣoríṣiríṣi fún mi gbà yẹn, kò ń ṣe torí tara mi àbí tọkọ mi o, nítorí Ìgbòho àti Yorùbá Nation tó dẹ̀ já sí wípé àìmọye tí ò tiẹ̀ bọ́ síta, àwọn tó wọ́ sí jù yẹn lọ, ọpẹ́lọpẹ́ Ọlọ́run mo fi mí lẹ́nu. Tó bá jẹ́ pé ní ọ̀tá mi ó sọ àbí nǹkan ti ṣe ní pẹ̀lú gbogbo nǹkan tó ṣe yẹn, Yorùbá Nation, nǹkan tó ṣe náà ló máa ṣe. Tẹ bá rántí ìgbà tí ọ̀rọ̀ GoFundMe ti Maureen, the same Koiki, òun náà ló dá gbogbo kìíní yẹn lẹ̀. Gbogbo yẹn lọ padà kẹ́ lọ́wọ́ gbogbo wàhálà tó ṣẹlẹ̀ nígbà yẹn. Ní àárín ìgbà yẹn, nígbà tí wàhálà yẹn ṣẹlẹ̀, a lot of people ni wọ́n kúrò ní Yorùbá Nation. Yorùbá Nation fi ẹ wo èébú, èébú, èpè, gbogbo blogger orí Facebook, gbogbo ẹ̀ lọ́rọ̀ tí mi mọ́wọ́ tí mi mẹsẹ̀. Mo wá notice nǹkan kan wípé Ìgbòho wà lára àwọn tó jẹ́ kí kìíní máa ṣẹlẹ̀. Ẹ má ṣe mí gbọ́ o, owó tí wọ́n fẹ́ gbà mí ní problem pẹ̀lú ẹ o, but nǹkan tó máa ṣẹlẹ̀ after owó yẹn, ẹ̀kíní ti ṣẹlẹ̀, ẹlẹ́ẹ̀kejì ti ṣẹlẹ̀, ẹlẹ́ẹ̀kẹta ti ṣẹlẹ̀, ẹlẹ́ẹ̀kẹrin ti ṣẹlẹ̀. Mo dẹ̀ wá wò pé ó ti bọ́ sí nǹkan mi. Mo notice pé each time tí àwọn èèyàn bá ti lọ ní Yorùbá Nation, tá tó wá gbìyànjú tá jajajajajaja láti convince àwọn èèyàn wípé no, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ padà, ẹ jẹ́ ká ṣe gbá. Tẹ́ bá notice pé lẹ́nu ọjọ́ mẹ́ta àwọn èèyàn tó ti darapọ̀ mọ́ wa gan, wọ́n dẹ̀ tó ti believe wa gan. Each time táwọn èèyàn bá ti wá pọ̀ bẹ́ẹ̀ yẹn, ìgbà yẹn ni mo rí pé àwọn ọmọ UK, especially Koiki, ló máa lo opportunity yẹn. Ó dẹ̀ mo rí ní wípé ó ti mọ weak point Ìgbòho náà lọ máa wá ọ̀nà tó máa strike. Eléyìí abọ́síta, Koiki abọ́síta gbowó, eléyìí abọ́síta gbowó, everybody gbowó, everybody gbowó, left, right, center. I am the only one clean the whole shit. The same èmi yẹn náà tó bá máa sọ wípé èmi lèmi bá Yorùbá Nation jẹ́. Mo ti wá agree, èmi ni mo bàjẹ́, mi ìfẹ́ bàjẹ́ mọ́. Àbí kò yẹ wà báyìí? Mi ìfẹ́ bàjẹ́ mọ́. Mo ti sọ lánàá, mi ìsùn láti àná títí dèní. Mo ti táyà. Mi ìkọlẹ̀ máa ṣe wàhálà, ṣe wàhálà, ṣe wàhálà, ṣe wàhálà all the time. Wàhálà, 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 attack, attack, left, right, center. Èmi ni mo mọ̀ nǹkan tí ojú mi rí tí mi nílé sọ síta, because tí mo bá sọ síta, ẹ lè understand. Ẹ jọ̀ọ́, mo fi àsìkò yìí sọ fún gbogbo wa, ẹni tó bá sì ní interest láti máa wo program mi, kò sí wàhálà, you're welcome. Wàhálà ìbújẹ́ 20 people mi mind, but I have my peace of mind. Lórí case pé àwọn Nigeria government, I am still after them, but for Yorùbá Nation, níbi tá a bá dé, mo give up, because every one of us know wípé èyí tí Máyégún ṣe yẹn, Koiki Ecos, àwọn ni wọ́n wà brain behind it, àwọn ni wọ́n lo Máyégún. Mi ìdẹ́ni máa gbà kó jẹ́ wípé every time a máa ṣiṣẹ́ burúkú burúkú sílẹ̀. Ìgbà tó bá ti ní báwọn èèyàn ti pọ̀ wá wá lọ opportunity yẹn láti fi gbádà owó, wá máa gbowó, wá máa gbowó. Ṣebí Saheed rẹ̀ ìsọ̀lẹ́nu ọjọ́ mẹ́ta tó lóun gbowó, àwọn kọ́kọ́ mi lánàá wà láì tàlẹ́, mo sunkún, mo sunkún, sunkún, mo fẹ́ sunkún pa tọ́lẹ̀ láti máa bú mi pé mi ò lè, mo wà lára wọn. Èmi Koiki gbogbo wọn lè ní gbogbo wa ń ṣe láti Yorùbá Nation pawó. Èmi wà lára wọn tàjọ́ pé owó yẹn ni pé gbogbo tí mo sọ irọ́ ni àná dìsìn. Mo sunkún, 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 sunkún lórí kò tí mi rí lórí sísì tí mi gbà every time. Ìgbà tí ọ̀wọ́lọ́wọ́ tó gbóògùn jáde, the same àwọn agitator lórí burúkú yìí ni wọ́n ìjọ wọlé gbogbo wọn ẹ̀kọ́ rí èyí tó bá bọ́ síta tó sọ̀rọ̀ tó sọ̀pọ̀ ti mi rọ́ ni. Gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi báyẹn pẹ́rẹ́ wọn lórí fọ́tò fi ọ̀tá mi ṣe yẹ̀yẹ́. Títorí ta ló ṣe ṣe fún mi gan-an? Nítorí Ìgbòho. Ìgbòho fúnra rẹ̀ kò ready àti listen níbi tàbádé kàṣọ tọrọ fúnra wa. Ó ní àwọn kọ́kọ́sì tó jẹ́ wípé wọ́n á sọ òtọ́ fẹ́, ó jẹ́ kó mọ̀kọ́ tó ń lọ níta. Bí ìsọ pé èmi minus èmi, but you have. Tí àwọn different different people bá wá bẹ́ẹ̀ kọ́ fi ṣe gbọ́ fi ṣàwọ̀, ìwọ kì í sọ pé nísòro ẹ̀jẹ̀ kọ̀ọ̀kan kì í bá wọn kọ̀ sọ̀rọ̀ náà. Because okay, ECOWAS case ti wà ní ECOWAS. Ẹ tó wá ìpínlẹ̀ gbogbo tó bá yá owó yẹn àti gbogbo everything. Àwọn ìgbà tí ọ̀rọ̀ ti GoFundMe ti máa ń ṣẹlẹ̀ ká pariwo pariwo. Ah, ìgbà tí wàhálà yẹn padà ṣẹlẹ̀, gbogbo wọn náà tó padà wá. Ah, Dára, má bínú, ó tọ́ ló sọ, àmọ́ ni àjẹtí gbọ́ nísìnyí, wọn lè ṣe irú ẹ̀ fún wa mọ́, àníṣe mọ́, àníṣe kíní kan. A tó ti pariwo sí Dára yẹn náà rí bí ẹni burúkú, Dára yẹn ní èṣù lẹ́yìn wọn, Dára yẹn náà bá Yorùbá Nation jẹ́, Dára yẹn ní gbá, Dára yẹn làwọ. Àwọn tí ò wá bàjẹ́, mo wá fi wọ́n sílẹ̀ látẹ̀yìn lọ. Ẹbí máa pa fóònù mi, má tẹ̀ pé fóònù mi. Mi ìdẹ̀ tí mo bá ti máa padà láti ṣe show, but tí mo kàn fẹ́ fi aṣọ yìí ni, ẹ má wà worried, ẹ má disturb ara yín. Kò sí kankan tó ṣe mí. Ìjọ tí mo bá wà òkè, máa padà sórí show. Ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn. Mo kí gbogbo yín, mo kí gbogbo.
Mo kí gbogbo ilé o.
So ṣe ti gbọ́ ohun ẹ̀ nìyẹn? Ṣe rí pé ó gbé gbogbo ẹ̀ sórí bí ibẹ̀ ní gbogbo ọtí ni? Bí Yorùbá Nation tóbi tó yìí, wọ́n ló fẹ́ máa control gbogbo ẹ̀. Bó ṣe wà yẹn, tẹ́ bá bá sọ̀rọ̀, ẹni tó bá bá woman yìí sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀, olúwa máa sọ̀rọ̀, ó tó jọ́jú nǹkan mi lọ. Ó máa ń like kó jẹ́ nǹkan tóun bá sọ ní final say, òun ló mú àláìdí àjùkú dẹ̀ ní. Ó ní ẹgbẹ́ mo sọ wípé ìkọ ẹwọ kán lọ́wọ́ psychic ọmọ yẹn kọ́kọ́ ń ṣe pọ̀ kò tí ìyá ni.
Ẹ wo nǹkan tí tó sọ ń sìn, ó fi èpè lé bí dà kó mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa. Àwa gbé ẹ síta, èpè tó bá ṣe ó ti dorí ẹ̀ lé ní. Àwa ń sọ fún ẹ, ah, ní ìrìkàtẹ̀ tó ṣépè fún ẹ bọ́, ó ti tẹ́ already. Ẹ ọ̀rọ̀ pé ó ti ṣépè tán, ok, ó ti ẹ ti gbọ́ eré àyẹn. Ṣé ẹ gẹ́gẹ́ ti ọgbọ́n tó sọ nìyẹn? Kẹ wá gbọ́ nǹkan tí bàbá Lẹ́kìtì sọ, tí bàbá Lẹ́kìtì tó fi ní kí bàbá Lẹ́kìtì kó mórí wá, kó mọ́rùn wá, tó fẹ́ fi báyìí bàbá yẹn, tó fi ń black name bàbá yẹn káàkiri all over, tó ń bàjẹ́, tó kàn blacklist bàbá yẹn everywhere, tó ń kówó jẹ, ó ń ṣe gbogbo, tó ń parọ́. Ẹ̀wọ̀n nǹkan tí bàbá sọ, tí bàbá yẹn fi ṣẹ́rí o, ẹ máa gbọ́ o. Bàbá tẹ́ pé nígbà tí òun náà ránṣẹ́ tó ń ṣe gbogbo mú Èkìtì yẹn o. Dẹ̀ mo fẹ́ sọ kinní kan, ṣe bá rí wo fídíò yẹn, ẹ rí pé ó ti wà too negative jù. Ó ti wà wọ́n bìlì pé òun nìkan, òun nìkan lè ṣe. Ẹ rí bó ìsọ̀rọ̀, ẹ bí pé òun nìkan, ṣé òun nìkan ní Yorùbá Nation tí gbogbo wọn sọ pé wọ́n ń pè, wọ́n ń pè? Àwọn mélòó ló ń pè ẹ́? Who are you? Àwọn mélòó ló ń pè ẹ́? Ẹ dára kó jẹ́ òun nìkan ló wà ń bẹ̀. Ṣé gbogbo ala lórí show ara àwọn tó kówó jẹ náà, ìwọ ní tiẹ̀, o kówó jẹ, ìwọ náà ta ló wà ń pè ẹ́? Àwọn ló ń pè kó kówó jẹ, àwọn ló ń pè tán dẹ̀ láàmú, ìwọ ń tiẹ̀. Ṣé kí ẹ ti ń sìn? Ó pa ẹ nígbà tó ń Gani Adams ṣe kan tó ń jẹ, èmi wà náà tó jáde, èmi wà náà tó jáde fún ẹ tí mo jáde. O mi ò sọ pé kó fún mi thank you. Ah, ṣó tiẹ̀ pé nígbà bàbá mo rí ṣòyìn o, ó pè náà, but mi ò ní ìdè mi kàn sí bọ́ọ̀rùn ṣe rán mi. Èmi sọ pé tó bá ṣe rere màá sọ, tó bá ṣe nǹkan tí ò dà wá máa sọ fún ẹ ní. Bí èmi ṣe wà nìyẹn. Iṣẹ́ tèmi wá ṣe ni mo sọ nínú Yorùbá Nation, iṣẹ́ tèmi wá ṣe inú ẹ nìyẹn. I will be blunt with anybody and say the truth, that's all. Mi fẹ́ wọn nǹkan tí bàbá Lékì, ẹ máa gbọ́ nǹkan tí bàbá Lékì wá sọ, nǹkan tí bàbá Lékì ti fi ṣe rí, ẹ máa gbọ́ wọn.
Ẹ jọ, ṣé kìí ṣe pé èdè lélẹ́yìn àbí àṣàṣì? Torí kò yé mi o. Ṣe gbọ́ mi? Mo dẹ̀ rí pé Yorùbá tóbi. Ṣe gbọ́ mi? Kíkẹ́ ìṣe àwa nìkan láti ṣiṣẹ́ ìbọ̀ tipẹ́tipẹ́. Mo rò pé ṣe ká gbajúmọ̀ tọ̀tọ̀ tiwa, ká máa bá ìrìn àjò tiwa lọ. Nígbà tí wọ́n bá ní pé èèyàn kan sọ̀rọ̀, èèyàn kan ṣe gbá òun bí ẹni báyìí bá lọ sọ̀rọ̀ Ìgbòho tó sọ wípé tó bá fẹ́ ṣe kan ṣe, torí pé àwọn ẹgbẹ́ Yorùbá ni. Èmi ní gbogbo tí èyí dára sọ wípé ó nílò àmójútó, ó nílò àmójútó. Ọlọ́run ní ṣe, Ọlọ́run ò ṣe yẹ̀yẹ́ ènìyàn, ṣùgbọ́n Ọlọ́run nígbà kan yóò ṣe yẹ̀yẹ́ wa. Eléyìí kọjá àfaradà o. That statement, èyí dára should withdraw it now, torí ìbẹ̀rẹ̀ kí ṣe oníṣẹ́ àní nínú ìrìnàjò yẹ. A lè sọ pé ìlú tí àwa nìkan bá ń lù ló gbọ́dọ̀ máa làwọn èèyàn gbọ́dọ̀ máa jó. A máa lu títí wa ni. Àwọn tó bá dẹ̀ fẹ́ràn wa, a máa ṣe kíni, a máa jó lọ. So ẹja fúnra o, fúnra lògùn àgbà. Mo wí, mo dákẹ́ náà. Bàbá, mo ti sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo ti sọ̀rọ̀. Tó bá lóun ṣe mọ́, kó má lọ ẹni.
Ṣe rí gbogbo nǹkan tí bàbá Lẹ́kìtì sọ nìyẹn? Gbogbo nǹkan tí bàbá Lẹ́kìtì sọ nìyẹn. So kẹ́ imagine irú àwọn ilé ọkọ àti di gbẹ̀wò dání sínú ilé, irú ilé adẹ̀gbọ́ ọkọlọ́kọ ló ń lò ó dẹ̀ yá lò iná, ó yìí máa lọ ilé, ó yìí máa lọ, ó yá ọkọ tó wà, ó yá lò ní. Ṣé kẹ́ ti ń sìn kẹ́ bá a mọ̀ nǹkan tó ń fa gbogbo tó fi ń gbó, tó fi ń gbárí, tó ó fẹ́ da Yorùbá Nation, ó fẹ́ da media, ó fẹ́ da gbogbo ẹ̀rú ẹ̀ tí gbọ́n kan ọ̀rọ̀ pọ̀ gan. Ṣé nǹkan ti ń sìn? Mo fẹ́ sọ kíní kan fún yín. Ṣe rí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mi ò mọ̀ rí borí show náà, mo ti máa ń wò ó, mo dẹ̀ tún subscribe sọ́ndà ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà, máa ń comment ńgbà mi bọ́ kó mọ̀ mí. Gbà mí máa ń comment sórí show yẹ kó mọ̀ mí. Mo ti ṣe show fún tí mo kiri gan, kò mọ̀ ṣó yẹ kó rí gan, mọ̀. So ó wá di kan bí 10 days ago, èní ní Saturday, kí ni date ní gan-an? Saturday la wà ń sè. I just want to be precise to be sure. So èní ní 21. So mo mọ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ bíbí 10 days ago ni mo mọ ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ni èmi àti ẹ sọ̀rọ̀ lórí fóònù. Ẹ dẹ̀ ní kí la fi sọ̀rọ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣe show, bàbá wa Fatai Ògúnnígbóná yẹn wà ń bẹ̀. Show tó wá ń ṣe yẹn, wọ́n á rí nǹkan tí bàbá yẹn sọ. Mo ti wọ́n mọ̀ kò ń ṣe fún ọmọ tí máa ń ṣe show tí máa ń like ẹ̀, but mo kàn máa ń ṣe thumb up sínú ẹ̀ ni, máa ṣe thumb up ẹ̀. Mo ní bàbá yìí ti ń já sí, inú mi máa ń dùn, máa ti bóyá mo ní bàbá yìí tí wọ́n ń sọ̀rọ̀ gan. Bàbá Fatai Ògúnnígbóná kan ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ much. Ah, mo wá ní pé lọ́wọ́ bàbá yìí ti wá ẹ̀hẹ́n, mo wá dùn pé bàbá yìí ti bọ́ sí the right track. Inú mi wá dùn gan, mo wá comment sínú ẹ̀ nínú the last one. Mo ti máa ń comment, mo tí bàbá yìí bá ń sọ, máa ń comment ni, máa ṣe thumb up fún gbogbo ìgbà. But kẹ́ bá mọ̀, ṣé ẹ kúrò bẹ́ẹ̀, kò mọ̀ mí àmúra rárá, kò mọ̀ mí. Èmi kàn òun náà kò mọ̀ mí, kò mọ̀ ṣó mi gan pàápàá. Kẹ́ bá mọ̀ ṣó ti yẹn sìn. So kẹ́mi pé ọmọ tí òun ráyè tèèyàn ni òun ni gẹ́ yẹn, ó kàn máa ń ṣe tiẹ̀ ni ìyẹn. Màmá ṣe yẹ kó rí bẹ́ẹ̀, bóyá máa ń ṣe tiẹ̀ nìyẹn. So mo rí ẹ pé ẹ ti mọ àwọn aláfimú fún ẹ ti mọ àwọn, ah, mo ti mọ, mo ti mọ náà, máa pariwo. But àwọn eléyìí, ẹ rí pé ó kàn láyé ló dẹ̀ ń ṣe iṣẹ́ tiẹ̀ tọ́lọ́run ló ń ṣe. So mo á comment sí ọ̀rọ̀ tí bàbá wa Fatai Ògúnríbidó sọ. Ah, inú mi dùn pẹ̀lú nǹkan tí bàbá yẹn sọ. Ah, mo ní bàbá, well done. But mi wọ́n mọ̀ kí bàbá strike ẹ mọ ọmọ mi dáadáa. Bàbá kàn ní wọ́n kàn mí mọ láàrin wọn àti ṣó yẹ kó rí bẹ́ẹ̀, nǹkan kan ṣáà ṣẹlẹ̀ ṣàmùkọ́ pé kó ṣe bẹ́ẹ̀ ni pé, ah, bàbá Jimmy, bàbá Jimmy gbọ́dọ̀ ẹ pè mí o, ẹ pè mí o. Ah, má ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ah, mo kàn rí ẹ pè mí o, ẹ pè mí o. Wọ́n á fẹ́ try láti tàbí ẹ wà láì mo ń drive, network yẹn bad, mi ò lè rí bí sọ pé okay, I will call.
Nígbà máa fi délé, àwọn èèyàn kan ti ju Facebook tó fi pin mi, orúkọ mi, ó gbé picture mi, ó gbé picture ah, bá ní òkè máa ojú ẹsẹ̀ báyìí. Tí máa fẹ́ get number, mo lè get, mi ò ń pè yàn ni. Mo tẹ button báyìí, ọ̀ya, ojú ẹsẹ̀ wọ́n ti fún mi nọ́mbà ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Gbà kí n tó sọ̀rọ̀, wọ́n fún mi nọ́mbà. Èmi tí mo bí tó ń lọ, ẹ máa wòrán, ẹ máa wòrán, èmi tí mo bí tó ń lọ. Mo ní mọ̀ pé torí bàbá Ògúnríbidó ló máa jẹ́ iṣẹ́ bẹ́ẹ̀ ọ̀sẹ̀ mímọ̀. Èmi àti bàbá Ògúnríbidó mọ̀ pé mo ta sí bàbá yẹn. Ṣé ẹ̀kẹ́ mi mọ̀ pé bàbá Ògúnríbidó ló máa ṣe connection pé má nìyẹn nìyí tó bú mi lélẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So ṣókèrè sọ òun náà fẹ́ pè mí pé kò rí bẹ́ẹ̀ bí mo ṣe rò, kò tó náà fẹ́ ṣe ni. Ẹ gbà bẹ́ẹ̀. Nígbà tó wọ́n fi pé ṣé ẹ kò rí ọ̀rọ̀ bàbá Fatai Ògúnríbidó ló sọ. Mo ní èmi tí wá pé bàbá Fatai Ògúnríbidó bọ̀, nǹkan tó ń sọ nínú show bíi mẹ́ta tó ń ti ṣe, èmi ti like ẹ̀. Mo kò pé bàbá yẹn fúnra mi ni. Èmi àti bàbá ti settle pé bàbá wa ṣàpèkò pé ọ̀rọ̀ dára làwọn lọ làwọn fi súnmọ́ Gani Adams, pé fọ́nsà táwọn máa pè àwọn ò pè rí, pé ọ̀rọ̀ dára ló jẹ́ káwọn lọ sọ́dọ̀ Gani Adams. Mo ṣe wá rí pé ṣe rí pé ẹni tó ń bò láṣìírí, ẹni tó wọ́n ní wọ́n ń gbèrò ọmọ ìdíyẹ lọ́wọ́ ọkú, kò mẹ́ni tó ń ṣètò òun ní bàbá Ògúnríbidó yìí tóun ní kémi tẹ̀ sí lójú, tó dẹ̀ jara kánkọ̀ sí wọn, tó ń dẹ̀ mọ́ rẹ. Mi ò sínú member wọn, mi ò sínú media wọn, mi sì ń bẹ̀ rárá. No, I didn't join because mi ò mọ bóyá ń jọ mi tẹ̀ fẹ́ join lórí policy tọ̀dọ̀ mi, because mo máa kí n free láti sọ tó bá wù mí. Kò ní pé kí n máa sọ, kí n máa bà tẹ̀yàn kan jẹ́, kí n máa bà ayé kan yàn kan jẹ́. No, I will never do that. Ìwọ ni lọ́dọ̀ ẹni ẹlọ́run tèmi ń sìn. Ṣé nǹkan ti ń sìn bàbá Ògùn àwọn méjì, mo lè ti apologize lọ́wọ́ bàbá ìpa bàbá èmi ò mọ, èmi náà rí yín pẹ̀lẹ́ ní bàbá náà sọ pé no, àwọn yẹn torí dára náà ló jẹ́ kóun súnmọ́ bẹ̀ yẹn, kóun sọ pé kí bàbá yẹn má ṣe báyìí, kó má ṣe báyìí, ń bá Gani Adams sọ. Ṣẹ́rí tí ń sìn ṣẹ́rí pé two gé four. Mo ṣe ní bàbá ẹ má bínú. Àwọn ọdẹ ní pé àpá àwọn ọmọ ẹ pé mi ò mọ̀ ni. That's what the man sọ, pé bàbá yẹn mọ̀ pé mi ò mọ̀ ni, mi ì mọ̀ details dá, pé mi ò mọ̀ ni. Ṣẹ́gẹ̀, which is true. Ojú ẹsẹ̀ mo dẹ̀ apologize lọ bàbá yẹn àti bàbá gan àti ilẹ̀ pọ̀ ẹgbà bẹ́ẹ̀. First time tí màá bá bàbá yẹn sọ̀rọ̀ láyé mi, mi ò bá sọ̀rọ̀ rí. Mo ṣe wá rí bàbá yẹn pé ah, ok, bàbá dẹ̀ tún ṣàlàyé gbogbo ẹ̀ mọ́ra wọn, àtúntì àtẹ̀tí ń flow ní ẹgbàgbé òṣì. Kò pẹ́ ẹ̀ ṣó kó yẹ kó rí bẹ́ẹ̀ tó ṣe ẹ máa gbé jáde, máa gbé jáde. Kí ni mo ń lọ ọ bọ̀tà máa wọ jáde bí bó ṣe yá ọ bí mi ò tiẹ̀ mọ̀. Mo èmi àti dára wọn sọ̀rọ̀ nítorí mo ti sọ̀rọ̀ Máyégún tí mo ti sọ pé kọ́ máa lọ dáwọ́ sẹ́yìn pé nígbà tí mo kí gbogbo wọn, mo kí show tí mo ṣe láti tí mo sọ awuyewuye, mo kí gbogbo àwọn tí mo mọ̀ ni. Mo mọ àwọn tó kù mọ́, mi ò rántí orúkọ wọn. Tí máa ń ṣe show ni mo kàn máa ń sọ pé máa wá lẹ́nu mo máa rántí. Jẹ́gẹ̀ bí èrè mi kọ́ mi ń ṣàwọn tó máa ń kọ̀ọ̀kan lẹ̀, mi good in that. Máa ń mi pé orúkọ máa tó máa sin mi ṣe yẹn. So mi wá ṣe wá bí ọkàn bá ṣe dàrú mi lè ṣe máa ń sọ. Mo dárúkọ ẹ̀. Mo mọ̀ọ́mọ̀ máa dárúkọ Ṣóyẹ kí bẹ́ẹ̀ pé mi ò kí Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ nínú show yẹn. Mi ò kí Dr. Sabi náà ń bẹ̀. Mi ò kí, ta ni mo tún kí? Àwọn tí mo mọ̀ pé wọ́n ní small connection pẹ̀lú Dara tó ti mo rí pé ó ti ń súnmọ́, ó ti ń fẹ́ máa sọ pé àwọn ni, àwọn ni, ó ti ń point finger. Ẹ máa gbọ́ o. So pẹ̀lú nígbà tó ń raise Máyégún, èmi náà ṣe fídíò kan support Máyégún gbogbo ẹ̀. Àsun gbogbo yẹn ó ti ní mi sínú gan. Ṣòro nígbà tó wọ́n á gbà pé aáwọ̀ tó ṣẹlẹ̀ láàárín ìgbà ní aáwọ̀ kọ́, bàbá sọmọ ni, ọmọ ló máa bẹ bàbá ẹ̀. Ẹ lè dájà lẹ̀ láàárín Máyégún àti bàbá. Ọmọ ló ní bàbá, bàbá ló lọ́mọ. Ẹ gbà bẹ́ẹ̀, ó lè wáyé bẹ́ẹ̀. So anybody lè bínú. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn, bó ṣe èmi náà, èmi náà lè bínú. Ṣé ẹ get ń sìn? Má fi nà ọmọ èmi náà mọ̀ jẹ́. Ṣé ẹ get ń sìn? Màá sọ kinní kan fún yín, bọ̀ mi fẹ́ papọ̀ mọ́ ṣù ilé because ọ̀rọ̀ wà lórí bọ́n ṣe lọ, bọ́n yẹn ṣe yẹn, bọ́n yẹn ṣe yẹn, èmi á ní kò dà. Mí dẹ̀ fẹ́ sọ kinní kan pé bàbá tẹ̀ ń wò yẹn, bàbá is smart. Bàbá Akíntóyè is smart. Ẹ lè rírọ́. Bàbá yẹn ń pòwe but àwọn èèyàn ò gbọ́. Bàbá yẹn ń sọ̀rọ̀ in parable, àwọn ò gbọ́. Mo gbọ́ nínú Máyégún tó sọ pé bàbá sọ pé wọ́n wà níwájú mi, pé àwọn tó ń bí wọ́n béèrè owó rà mí kan, wọ́n náà wà níwájú mi báyìí.